Ilẹ̀ ń ta o, ìyàrá lẹ̀ ń ta o. Tó bá jà ẹ́ títí má ṣe gbàgbé. Alájà mi bá a síra. Àyà sóyan. Èyí tó ń bẹ l'Amẹ́ríkà nílùú Chicago àti Maryland. Bó ṣe ń lo Chicago ló ń lo Maryland ní Baltimore. Tó bá ṣọ̀sẹ̀ kan ní Chicago, á ṣọ̀sẹ̀ méjì ní Maryland l'Amẹ́ríkà. Akọgun gbogbo Canada ń kọ́ná, gbogbo Niagara, gbogbo Calgary, gbogbo Montreal, gbogbo Toronto. Musiliu Babátúndé, mo lọ sí Niagara, ibi tó so Amẹ́ríkà pẹ̀lú Canada papọ̀ òun. Wàá gbé káre fọlọ́hún ọba, gbogbo bẹ́ẹ̀ kìkì omi. Ọ̀dẹ̀ bẹ́ẹ̀ ìwọ lọ sí Amẹ́ríkà, ó lọ sí Canada. Síkírù Erin Fọlámi lọ sọ́sùn Bùdépò. Sẹlẹ̀ alias Baba London. Sẹlẹ̀ mo ní kí lẹ̀ ń ta o, ìyàrá lẹ̀ ń ta o. Bámi lùlù balógun kí. Mo fi ara yín mo fi ń kó ní rògbò ẹ̀kú òsì mi ló má padà. Mo fi ti kábíyèsí àkárìgbò tó ní rògbò mo fi kí bàbá wa Adébùkọ́lá Adébútú Kásìtì. Ẹ̀yin lọmọ lótú erelú tó ń dẹ́rù bá pè lọ. Ọmọ àlàbà pàárì olúfowópẹ̀. Owó bùtùbùtù bàbá ládì. Ọmọ bá fìdí kú wà nílùú Ìpẹ́rù. Óyá kẹ́tẹ́kẹ́tẹ́ bá ti ṣọ̀gá láàrúdọ̀ kò lè gbégẹ́dú. Tí o bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀. Àfi tó bá fẹ́ bọ̀ ní ti ìfà á lóhùn ẹrù mọ́tò sáré lẹ́lẹ́. Ọba bàbá tó ń bí Àjàyí ògidì olú ló ní kí gbogbo lé kárámọ́ rúlà gbogbo rẹ̀ mọ́. Èyí lọmọ owó ìyá ọmọ mother's money. Àwara wa la wá, àwara wa la wá, gbàgbàlagbà bá ń sọ̀rọ̀. Ó tọkọ ọmọ kékeré máa, ó ti pẹ́ ń tẹ̀rín ti jẹ́ fọlọ́. Orin gbogbo lówé, orin gbogbo lówé. Mo sọ fún yín kẹgbà wípé bàbá la jẹ́. Ẹ jẹ́ kó máa dún bó ṣe ń dún, báyé bá ṣe yín yí, Ìṣọ̀lá ká máa bá wọn yí. Ọpọ́n àpàlà ó ti sún fáínálì, ó ti kú òní ìtàtijọ́. Ìṣọ̀lá tún Túndé Musiliu Àìlámi Joshua ó, ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ́lẹ̀, àlùjọ ní kí á mọ́ sá. Ẹ bá mi ká Bídèmí, Abídèmí, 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 Abídèmí. Adéyìgá.
Ọmọọba ọkọ mo dúpẹ́, ọkọ mo dúpẹ́, ire ni Abídèmí ọmọọba, ire ni bí ìtọ́mọba kọ́, bí ìtọ́mọba kọ́, èmi ò lè dọ̀bálẹ̀ fẹ́ni tí mo jùlọ, bí ìtọ́mọba kọ́. Bá mi ṣètọ́jú Adébóyè ọkọ̀ Jẹ́nífà tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ní Adébóyè ọkọ̀ Jẹ́nífà. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Ìjẹ̀ṣà ṣeré onílẹ̀ òbí óyá, mo dúpẹ́, máa sọ fún ọ wípé ọ̀tá ọkùnrin, ọ̀tá obìnrin, ọ̀tá ọmọdé, ọ̀tá àgbàlagbà, óyá mo dúpẹ́, kò fi síyá pa wọ́n, kò fi síyá pa wọ́n. Ìṣọ̀lá Babátúndé ẹ̀tún máa gbọ́. Mo dúpẹ́ Túndé ẹ ò gbọ́dọ̀ o. Fàjẹ́míyà wọ́n máa lù. Bóyá mo dúpẹ́ ọlá Musiliu ẹ wá bá mi kọrin kí n máa gbọ́. Kò tún dáadúró náà mo dúpẹ́. Mo dúpẹ́ ẹni rọ̀bì sí ẹ kò ní jèrè o, kò ní jèrè kúrò nílẹ̀ yìí ń bá rí ń bára ni ó ṣe kú ẹ̀wù ìyá ẹ̀ ni ó máa wọ̀ a kàn máa ṣerú ayé ń kiri ni. Mo yọ sọ̀rọ̀ ẹ̀ wọ́n jíṣẹ́ yín, wọ́n ní ẹnì kan fún mi ní 200. Ṣé àjẹmọ́nú ni àbí ṣiṣẹ́? Ẹ bá mi ṣètọ́jú ọba oníṣàgà ọ̀fìṣàgà ọba níṣàgà àbósùlé. Mo dúpẹ́ ayabídèmí Ìjẹ̀bú lọ́kọ́ lọ́kọ́ Ìjẹ̀ṣà. Lẹ́gbẹ̀ẹ́ Rolú àwa níjẹ̀ṣà Ìjẹ̀bú ń bí, ẹ̀yin náà ẹni Jẹ̀bú Ìjẹ̀ṣà. Àwọn Ìjẹ̀bú ló tẹ̀dó sọ́hùn, àwa náà la tún níbí, ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà. Ó yá ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ gbogbo ọmọ Ìjẹ̀ṣà. Bàbá ti fún wa tán pátápátá, ìyẹn mo dúpẹ́. Ìyá ti fún wa tán pátápátá, a ti gbẹ́sẹ̀ lé, mo dúpẹ́. Aya wa kò ní lè lọ, mo dúpẹ́. Àfi tá a bá sọ pótó bí ó dúró nítorí wa.
Adúró nítorí ọmọ, bí ò dúró nítorí ọmọ, adúró torí ẹrù, adúró nítorí tìbí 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 tìbí. Aya wa, mo dúpẹ́ kò ní lè lọ. Musiliu Babátúndé. Mo dúpẹ́ aya Bídèmí, aya gbéléṣẹ́ bí ògùn queen. Tí a bá rọ́bà kí ló yẹ ká ṣe? Ká lù rọ́bà fún. Títí lọ́lá, títí lọ́lá wa lọ́wọ́ Olódùmarè ọba mímọ́ o. Ó yá títí lọ́lá, ẹ̀kí títí lọ́lá, títí lọ́lá, títí lọ́lá, títí lọ́lá, ọ̀rọ̀ ní títí lọ́lá, ọ̀rọ̀ ní títí lọ́lá, kò ṣeé pa títí lọ́lá, kò ṣeé kàn lóògùn, kọ́rọ́bọ́tọ́ ló ń yọ títí lọ́lá, títí lọ́lá, títí lọ́lá, ọ̀rọ̀ ní títí lọ́lá. Àwọn dà wọn ò dá dán mọ́, àwọn dà wọn ò ní ló ń gbò, dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má tu wò, dídán ni yóò máa dán iṣẹ́ Olúwa ẹyẹ má tu wò, ìgbàgbà láìwá yóò máa dùn ó. Tó bá wá ṣe bẹ́ẹ̀ títí lọ́lá. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Adékúnlé Adéyíká, Bàbá Dami, Bàbá Adam, Bàbá Elizabeth, Bàbá Fadékẹ́mi láti ìlú London ló ti wá. Adékúnlé Adéyíká, Adékúnlé ọmọọba ni ayé má bá ń pa, ọmọ Adéyíká o, ọmọọba ni ayé má bá ń pa. Adékúnlé Lukuman mi, Bàbá Dami, Bàbá Adams láti ìlú London, Bàbá Fadékẹ́mi, Bàbá Elizabeth, Adékúnlé, Adékúnlé oya ìwọ fọ̀tá ṣe fàárí náà. Bọ́mi ṣètọ́jú rántí madam. Ọmọọba bàbá àbàdà gbogbo ṣẹlẹ̀ tó bá wá ṣe bẹ́ẹ̀. Rántí madam ọmọọba ọmọ bàbá àbàdà gbogbo ṣẹlẹ̀. Óyá ọmọ ṣọfà ẹ má fọmọ ṣọfà ṣeré mọ́ ọmọ ṣọfà. Rántí madam.
Ọmọ bàbá wa ń bàdá bàrà wó ológun dúdú. Bóyá ọmọ ṣọfà, ẹ má fọmọ ṣọfà ṣeré mọ́, ọmọ ṣọfà. Adékúnlé ọmọ Bàdéyìnká tó ń jẹ́ Lukman Adékúnlé, ó ní kí n máa kọrin wípé ẹ̀yin ṣẹlẹ̀ ẹ máa jẹ ẹ máa mu ẹ̀yin tèmi. Ẹ wá jẹ ẹ wá mu ẹ̀yin tèmi. Túndé báyìí bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀n Jésù ó ti sún fáínálì ó ti kú òní tàtijọ́ ẹ jọ̀wọ́ ẹ bá mi pa aleluya aleluya méje méje ale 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 aleluya. Adékúnlé Lukumon àbúrò Pòfẹ́sọ̀ Moruf Àrẹ̀mọ Adéyínká ó yá òun ta ló sọ páò ní bàbá káyì àní bàbá. Àwọn ọmọ gbẹ́lẹ́sẹ̀ bí ogun ẹkùn gbéra níjà kílẹ̀ ń fọ ọba pé ọba ń bọ̀ ọba láṣẹ ọba ọba ń bọ̀ ọba láṣẹ ọba ọba ń bọ̀ ọba láṣẹ ọba tó dádé owó ọba tó tẹ̀gbọ́ ìlẹ̀kẹ̀ Àrẹ̀mọ Mọ̀rúfù mi pòfẹ́sọ̀ l'Amẹ́ríkà o ẹni tó bá fojú dọba àwòwò àwò. Jésù nìkan ni mo ní ní bàbá o. Jésù nìkan ni mo ní ní bàbá. Ó yá òun porúkọ Jésù ó tún tẹríba fẹ́ṣù. Àṣà now, ó wrong now. Ó yá àyàgbẹ́lẹ́sẹ̀ bí ogun ta ló sọ pé òní màmá káyì àní màmá. Túndé ẹ máa ń gbọ́ báyé bá ṣe ń yí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálì ó ti kú òní tàtijọ́ Ìṣọ̀lá tún Túndé Musiliu Àyìnlá mi Joshua ó ẹ jọ̀wọ́ ẹ bá mi dànù bolẹ̀ àlùjọ ní kí a mọ́ sá. Màmá wa táyé lòlú èjì rẹ̀. Ìṣọ̀lá Babátúndé. Màmá máa wọlé máa rọra. Ayagbélé ṣe bí ògùn. Ṣẹ́gun Òòṣà Ìmùlẹ̀ Frank ọmọ Yíbò Olúṣọlá Adéyígà má fi ṣèbínú. Ìgbò kwenu wúè. Kwenu kwenu wúè. Oya Frank ẹ̀wọ̀ ọmọ Yíbò. Nsọ̀bù nsọ̀bù èyí bá èyí nsọ̀bù. Ọmọ ńlá ẹ wo Frank ọmọ ńlá oúnjẹ àpàlà Frank ìsàwàmánu o Frank o ìsàwàmánu o. Adéṣọlá Adéyígà màmá ń jó ìsàwàmánu o Frank o ìsàwàmánu o. Adéṣọlá Adéyígà màmá náwó ó yá ta ló sọ pé òní bàbá káyì àní màmá. Olúṣọlá Adéyígà àní ta ló sọ pé òní màmá káyì àní màmá. Ó yá Frank Igwe. Ó wá dorí ìṣẹ́gun òòṣà. Òòṣà. Àwọn ní ìmùlẹ̀ Abídèmí ọmọọba Adéyínká Ṣẹ́gun òòṣà náwó ó yá kò máa dún díẹ̀díẹ̀ ó yá kẹfòrìṣà pé kẹfòrìṣà pé kẹfòrìṣà pé ọ̀rọ̀ ni. Kẹfòrìṣà pé kẹfòrìṣà l'Amẹ́ríkà ọ̀rọ̀ ni. Ọmọ wọn níjẹ̀bú Ìjẹ̀ṣà níjẹ̀bú Ìjẹ̀ṣà ọ̀rọ̀ ni kẹfòrìṣà pé kẹfòrìṣà pé ọ̀rọ̀ ni. Tó bá tún wá ṣe bẹ́ẹ̀ bá mi ṣètọ́jú Frank ọmọ Ìgbò ọmọ ńlá Ṣẹ́gun Òòṣà Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ó yá Túndé ẹnu wọn ní pamọ́ Ṣẹ́gun ó dá ẹ lójú ẹ̀yẹ òrófó tó bímọ méjì tó nílé òun ti kún ṣọ́ṣọ́ àsìkò ti tó tó sọ fún wọn pàṣíwájú wọn ló jẹ́ kò ní burú forí kádé fìlà sórí kún ẹsẹ̀ kò ní burú forí kádé fìlà sórí kún ẹsẹ̀ ẹnu wọn mẹ́fà ẹnu wọn méje ìwọ̀n ọ̀bẹ lẹ́nu méjì ṣeré mọ́. Ṣẹ́gun Òòṣà. Báńpọ̀ lórí bọ́lórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́n torí pé olórí jolórí lọ. Ṣẹ́gun Òòṣà báńpọ̀ lórí bọ́lórí ń jẹ́ olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ fọ́n torí pé olórí jolórí lọ. Òòṣà lásìwájú yín Egunjọbí Ìṣọ̀lá lásìwájú yín níbi kankan ní àpàlà tó fọgbọ́n yọ o ẹ lọ fi sọ́nù yín gbogbo yín o ẹ lọ gbẹ́nu dákẹ́. Musiliu Babátúndé.
Abídèmí ọmọọba gbélé ṣe bí ogun. Díẹ̀díẹ̀. Ṣẹ́gun òòṣà máa ń gbọ́. Ẹ ò gbọ́dọ̀ o fàjẹ́mi ẹ̀ gbé máa lù. Ṣẹ́gun ojú wọn lọ òṣègbè wọn ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe. Àwọn tàbídèmí láti Amẹ́ríkà, èèyàn Frank ọmọ ńlá, oya Frank, oya Frank, nsọ̀bù nsọ̀bù èyí bá èyí nsọ̀bù. Frank ẹ̀wọ̀ ọmọ múna tó ń jọjọ́ àpàlà Igwe. Màmá wa Olúṣọlá Adéyígà náà, ìyá ọba, ẹ bá mi ṣètọ́jú akọgun Gbádébọ̀ ọmọ Sàlámì. Olúṣọlá Adéyígà ó wáyà o, ta ló sọ pé òní màmá káyì àní màmá. Ìjókòó àgbà ìlú Àyìnlá ọ̀dà bẹ́ńbẹ́. Àyàn bẹ́ńbẹ́ tó bá wá ṣe bẹ́ẹ̀ wálé pátápátá pátápátá. Dàndúrógó orin ti dẹ́ kò ṣe ń bínú dá wá ti mọ̀ yẹn fọmọ ọdún 6 irọ́ ni. Ó sún mi òun gọ̀ mi àfojúsọ àfimọ̀sọ àfẹnusọ kò mà yé wọn rárá. Ọba Síkírù Láì Adéga. Ẹ ṣé o màmá wa bẹ̀rẹ̀ Adífágbọ́lá Adífágbọ́lá ṣàdúrà gbọ́rẹ́ ọmọjúmọ́ kan ifá kan ìfọ̀júmọ́ méjì ifá méjì babaláwo tó lóun ò lówó lọ́wọ́ ifá burúkú ló ń ṣe. Ọdẹ bẹ́ńbẹ́. Adífágbọ́lá ọmọ Ganiu mi Adífágbọ́lá. Síkírù Láì Adéyígà ẹ máa gbọ́ ẹ̀san o, ẹ̀san kì í tán. Ẹ gbọ́. Ẹ máa gbọ́ ẹ̀san o, ẹ̀san kì í tán. Agbélẹ̀ṣẹ̀ bí ogun ẹ máa gbọ́ ẹ̀san o, ẹ̀san kì í tán.
Máa gbẹ̀san ọ̀rẹ́ mi àkọ́dá òǹro kó dàbí àdá gbẹ̀yìn o. Ẹ jẹ́ kó mẹ́lẹ̀ ó nítumọ̀ Èrèlú ọmọ mi. Bákan náà kọ́ lámórí wáyé. Àjàgàmbárì orí ni, àjàgàmbárì orí ni, àwọn kan ní máa ní ńro gbóògùn ni orí ni, àjàgàmbárì mi orí ni, orí ni, àwọn kan ní máa ní ńro gbóògùn ni orí ni. Àjàgàmbárì máa gbọ́, ènìyàn ló ń bínú, Ọlọ́run ò bínú, Ọlọ́run ò ṣe ibi re ló ń ṣe. Ó yá gbogbo ọmọ Rolú, ẹ wá bá mi gbé kábíyèsí lárugẹ, ohun àní là ń gbé lárugẹ. Adéyíká agbẹ́lẹ́sẹ̀ bí ògùn ẹkùn pera ẹ̀ níjà. Yóò bá ya ọmọ tí à ń bí lọ́jẹ̀ tí ò mọ bá ṣe ń ṣàwọ̀. Adéyíká àwa ó ṣòro ilé wa o, àwa ó ṣòro ilé wa o. Adéyínká, ṣé ká bá wọn wí? Ẹ jẹ́ ká sọ fún wọn wípé ọba Adéyínká, ẹ sọ fún wọn wípé orí wọn ti kàn bá wí kọ̀ọ̀kan kan tẹ̀lé ni tó mọ̀nà wọn ń gbọ́n bí ajá ẹ̀ ń sìn gbàdánjọ́ kú ni ó dìgbẹ̀yìn kí ẹ̀ tó lè mọ̀ pé ara yín lẹ́yìn ṣe. Adédoyin Adéyíga, Adédoyin Adéyíga. Mufutau Adéyíga, ọkọ Ìyábọ̀ bàbá Wàrísì. Adédoyin Adéyíga, báwo lẹ̀ o. Bẹ́ẹ̀ni kan kí ẹ kí ló ń rojọ́ sí níbi tẹ́gbẹ̀rún èèyàn ṣàfẹ́rí wa. Olórí Aisha Tume Adébọ́lá Adéyígà, olórí Aisha kọjú sọ́kọ ẹ, Aisha kọjú sọ́kọ ẹ, ohun abáfi sílẹ̀ òun lewúrẹ́ ń gbé, kọjú sọ́kọ ẹ, Aisha Tume kọjú sọ́kọ ẹ, kọjú sọ́kọ ẹ, Aisha o kọjú sọ́kọ ẹ, Aisha kọjú sọ́kọ ẹ, ohun abáfi sílẹ̀ òun lewúrẹ́ ń gbé, kọjú sọ́kọ ẹ. Ìṣọ̀lá Túndé kọ́mẹlẹ́ máa rọ̀ lárọ̀jù. Àìṣà Adébọ́lá ó ní kí n sọ fọ́ba Adéyígà wípé wérò wérò lẹ́yìn ẹ̀ òun omi jọ́lá ìwà ẹ̀.
Mufutau Adéìgà ọkọ Ìyábọ̀ Sọ́lá bàbá Waris. Óyá Mufutau ẹni bomi sánú kọ́ lómi àfẹ́ náà àfàtẹ́wọ́ fọnà kò ní dúró parí ìjà fẹ́nikẹ́ni. Mi ò tí ì gbọ́ rí pàfọ́jú wa mọ́tò láti Èkó lọ sí Kánò. Mi ò tí ì gbọ́ rí pàfọ́jú wa mọ́tò láti Èkó lọ sí Kánò. Ilá tó so ráìsì ẹni rí kó wí. Ilá tó so ráìsì ẹni rí kó wí. Ìbẹ́pẹ tẹ́ká lórí ìran òkò ẹgbẹ́ wákàyé fojú rí. Ọba Adéìgà èyí máa dùn tó wé, èyí máa dùn tó wé, èyí máa dùn tó nítọ́ba Adéìgà o. Ayé lé bàbá èyí máa dùn tó níta Adéìgà o. Ẹni bá sọ pé kò dùn tó kò ṣe tiẹ̀ káwòrán. Èyí máa dùn tó wé, èyí máa dùn tó wé, èyí máa dùn tó nítọ́ba Adéyígà o. Ayé lé bàbá èyí máa dùn tó nítọ́ba Adéyígà o. Ọba Adéyígà ó yá gbogbo rólù wọ́n ń gbádùn ẹ, wọ́n ń gbádùn ẹ, wọ́n ń jí sòro, wọ́n ń jí. Ọba Adéyígà ìjó tí mo jó ń lànà kóbì ló, kóbì ló, kóbì ló. Ọba Adéyígà kóbì ló, Adéyígà kóbì ló. Ọ̀rọ̀ ni ìjọ tí mo jó ń lànà ó wá dorí ààbọ̀ rẹ̀ gbogbo rólù ẹ̀jùbọ̀nà òun. Adéyọrùwà àbọ̀ rẹ̀ ẹ̀jùbọ̀nà. Olúwo gbà mí ẹ̀jùbọ̀nà gbà mí. Ẹ̀jùbọ̀nà àáfàá wòlíì ẹ ronú ẹgbìwàdà olówó ló lè bọ̀rìṣà o. Àgbẹ̀lẹ̀ṣẹ̀ bí ògùn Adéyígà kábíyèsí má tijú fẹ́ni kankan mọ́ ẹni bá tijú fún ẹ ní kò tijú fún má tijú fẹ́ni kankan mọ́. Ẹ ṣètọ́jú ṣúgà mi Àmọ̀tẹ́kùn olóko ṣúgà, olóko ṣúgà ó yá orí oko torí ọmọ ẹ̀yin ẹlẹ́gbẹ́ mo ní bóbìnrin jẹ́ gbádùn ti bí wọ́n á ṣe bóńké àpọ́nlé oko nìyẹn ìdí kọ́ ló ń ta wọ́n. Ó yá olóko ṣúgà bó ti wù kán lè ẹ́ wọ́n lè bá ẹ lójijì rárá ni ṣúgà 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 ọmọ Adéyígà Àmọ̀tẹ́kùn ọmọ Adéyígà ọmọ Síkírù ṣúgà ṣúgà Adéyígà oore ni kọ́mándà gbogbo Àmọ̀tẹ́kùn ọ̀rọ̀ ni ṣúgà ṣúgà óyá jagunjagun ló ń bọ̀ o olóko ṣúgà jagunjagun ló ń bọ̀ o olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun jagunjagun ló ń bọ̀ o. Ó wá dorí kábíyèsí ọba Bílíàmínú oníṣàgá díẹ̀díẹ̀. Oníṣàgá máa ń gbọ́ oníṣàgá o abósùlé Kó tó di pé ẹ gbọ́ pàṣẹ, àwọn tó ń lérí ń lérí, àwọn tó pẹ̀gàn ń pẹ̀gàn, wọ́n ní oníṣàgà àwọn ló tọ́ sí. Kọlọ́hún ọba tó gbọ́ pàṣẹ fún yín, wọ́n ṣe bó kàn wọ́n o, wọ́n lọ dágbádá o. Wọ́n ṣe bó kàn wọ́n, wọ́n lọ dágbádá. Oyè ọba ò kàn wọ́n, kọ́ lọ bẹ́ẹ̀ wù sílẹ̀. Wọ́n ṣe bó kàn wọ́n, wọ́n lọ dágbádá. Olókun olókun gbogbo rolu óyá olókun mú yáyá. Olókun. Nítorí olókun bẹ̀tún máa ń gbọ́. Òkun ló lórí omi, ọ̀sà ló lórí odò. Olókun. Ẹkú palẹ̀mọ́ tó yẹ tuntun. Àwòkọ́ládé Wàsíù ọmọ Aṣímì. Àwòkọ́ládé ọmọ Aṣímì. Wàsíù ìrangún ló ń jẹ bọ́, ló ń jẹ bọ́, ló ń jẹ bọ́. Ìran àkàlà àjòkú, àjòkú, àjòkú. Wàsíù ìran bàbá rẹ ìlú ló lù. Ọmọ bẹ́sì ẹ ò gbọ́dọ̀ ó fẹ́jẹ́ mi ẹ pé máa lù. Ìṣọ̀lá kó máa lọ bẹ́ẹ̀. Ó yá Túndé báyìí bá ṣe yíyí Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀ àpàlà ó ti sún fáínálì ó ti kú òní tàtijọ́ Ìṣọ̀lá tún Túndé Mọ́sílíyù àìlámìjọ ṣúwà o ẹ jọ̀wọ́ ẹ bá mi dá àlùbọ̀ lẹ̀ àlùyọ ní kí á mọ́ sá. Ó yá màríwò àgàn egun pàápò wọn ará ọ̀run kẹ̀kẹ́. Àrẹ̀mọ. Óyá màríwò àgàn màríwò tún yẹ́yẹ́ rí yẹ́ àgàn tún yẹ́yẹ́ rí yẹ́. Àrẹ̀mọ Mọ̀rúfù láti Amẹ́ríkà ló ti wá. Àrẹ̀mọ màríwò tún yẹ́yẹ́ rí yẹ́ àgàn tún yẹ́yẹ́ rí yẹ́. Màríwò yà wá wòran àgàn yà wá wòran. Óyá ọmọ eléégún ní mí ò ẹ́. Ọmọ eléégún ní mí ò à. Ẹni ò lè fẹ́ mi kó jókòó ọmọ eléégún ní mí. Àrẹ̀mọ Mọ̀rúfù. Eégún náwó eégún, eégún náwó eégún jọ bí. Ó yá o lẹ́ni lẹ́gúngún tí gbàlẹ̀ dé tí gbàlẹ̀ dé tí gbàlẹ̀ dé lẹ́ni lẹ́gúngún tí gbàlẹ̀ dé. Ìyàwó àdúgbò ó yá àjọ máa fẹ́ ní ìyàwó àdúgbò àjọ máa fẹ́ ní.
Adéwálé police officer ó náwó Adéwálé. Ó yá àwa ó ṣòro ilé wa o. Àwa ó ṣòro ilé wa o.
Gbèsè.
Ó yá Musiliu eégún àdúgbò wájú fún mi o àbọ̀ mọ́ jójó.
Ó ti yarí.
Yèyé ṣe wà ta ló sọ pé òní màmá káyì àní màmá. Ó yá ìyàwó àdúgbò inú ọjà là ń lọ èrò ọjà paramọ́. Ìṣọ̀lá mọ̀ dá dúró náà. Agbéléṣe bí ogun ló ń jó. Kábíyèsí Adéìgà kó máa lọ bẹ́ẹ̀. Àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá mọ́ ta nílé. Àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá mọ́ ta nílé. Mufutau bàbá wa rísì. Ọba Adéyígà àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá mọ́ ta nílé. Àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá mọ́ ta nílé. Adéyígà àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Bí wọ́n ṣe ro tiwa sí bómi àrí bẹ́ẹ̀ ni kò jẹ́ tiwọn lọ́jọ́ gbogbo. Bí wọ́n ṣe ro tàwa sí bómi àrí bẹ́ẹ̀ ni kò jẹ́ tiwọn lọ́jọ́ gbogbo. Àwọn tá tí wọ́n rè rajọ ìbànújẹ́ ti bá wọn ta nílé. Agbélẹ̀ṣẹ̀ bí ogun bàbá wàrí bàbá Bídèmí bàbá Débóyè bàbá Dédòyìn Mọ̀rúfù mi pòfẹ́sọ̀ tó ń bẹ l'Amẹ́ríkà. Aláìlúwà máa ń gbọ́. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Ọba Adéyínká Túndé, iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Lọ́lọ́run wọn bá fi gbọ́ bàgà, lọ́lọ́run wọn bá fi gbọ́ bàgà, òun náà fi ń bínú, náà fi pẹ̀gàn òun. Adéyínká ṣùgbọ́n tẹ́ nílùú mi ń wí, ìhun tọ́lọ́run fẹ́ ṣe Ọlọ́run ti ṣe. Adéyínká ọba Síkírù láì ẹkùn gbéra ẹ̀ níjà, gúdúgúdú kan ìyáàlú kan ẹkùn kan mọ́ ẹ̀kan. Adéyínká kí wọ́n fọwọ́ ṣe. Adéyínká kí wọ́n fọwọ́ ṣe. Wò náṣọ nílé o, wò náṣọ nílé, wò tún ràmú rẹ̀, wò mí ṣe yá ní tiẹ̀. Adéyínká kí wọ́n fọwọ́ ṣe. Kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe. Wò náṣọ nílé o, wò náṣọ nílé, wò tún ràmú rẹ̀, wò mí ṣe yá ní tiẹ̀. Adéyínká kí wọ́n fọwọ́ ṣe. Adéyínká ọkọ̀ náà sí mọ́tò, ọkọ̀ táyé lolú, ọkọ̀ Àìṣàtù Adébọ́lá, bàbá táwà kálítù, kí wọ́n fọwọ́ ṣe, kí wọ́n fọwọ́ ṣe. Ọba Adéyínká bá mi ṣètọ́jú, mo dúpẹ́. Aya Adébóyè mo dúpẹ́. Kó máa lọ bẹ́ẹ̀, ẹ ò gbọ́dọ̀ o. Fàjẹ́míyà wẹ́ máa lù. Ìjẹ̀ṣà nílé mo dúpẹ́. Ẹ ò gbọ́dọ̀ o. Fàjẹ́míyà wẹ́ máa lù. Bọ́jà tọrin gidi, Ìṣọ̀lá ni ẹran ní sí. Bọ́jà torin gidi, Ìṣọ̀lá ni ẹran ní sí. Báwo tiẹ̀ lánàá tọ́ òótọ́ kẹmọ́ o. Ó yá Túndé, ẹnu wọn ní ó pa wọ́n. Akọgun Gbádébọ̀ ọmọ Sálámì. Ó yá òun akọgun mọ̀jó àjòyẹ ó mọ̀jó. Akọgun ó mọ̀jó àjòyẹ. Ọmọ Sàlámì Gbádébọ̀ mi òye, Gbádébọ̀ mi òye. Gbádébọ̀ mi akọgun ìrọ̀lù Gbádébọ̀ mi. Akọgun ìrọ̀lù mo kí ẹ kí ẹ, ẹ bá mi kí Gbádébọ̀ mi, Gbádébọ̀ mi. Gbádébọ̀ ilẹ̀kùn wáyọ̀ tọ́ta ṣe bí wọ́n ti yó, ìlú Canada ni wọ́n ti ṣí.
Ilẹ̀kùn mọ́yọ̀ tọ́ta ṣe ń bí wọ́n ti yó. Ìlú Canada ni wọ́n ti ṣí. Ẹ dá girigiri bò. Tó bá wá ṣe bẹ́ẹ̀, MMO. Akọgun ìrọ̀lù. MMO. Ìran àjà ló lẹ́rù, irọ́ ní pẹ́ńpẹ́ ń pa.